Ẹ̀yin ọ̀dọ́ orí social media, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Kí ló dé? Ṣọ́tẹ̀ wèrè mẹ́bà fún yín ni. Indaboski lẹ́ ń pariwo tẹ́lẹ̀, nísìnyí ó ti di na the matter we dey settle. Apá gan lórí yín ni ò pé. Ojúmọ́ kan wèrè kan ni.
Màmá abẹ, ẹjọ́, ẹ má kọ ẹ̀yẹ́lé pọ̀ mágùn tán. Ará Twitter làwà, àwa ò sínú wọn, intellectual làwà.
Intellectual kí you there. Àwọn ló ní hashtag wèrè.
Wọ́n ya wèrè ju màálù lọ.
Olórí ọ̀dọ́ onídàákúdà á wá bá yín sọ̀rọ̀.
Túndé Ednut. Túndé Ednut. Túndé.
Mo mọ̀ pé ẹ̀ ṣáà lè para yín.
Wò ó, má sọ̀rọ̀ wèrè, ọjọ́ kórìí ọ pé.
A mọ̀ pé oríṣiríṣi ń ṣẹlẹ̀ ń lù.
Ayi!
Social media lẹ́dẹ̀ fi ń pàrònú rẹ̀.
Jẹ́mọ̀.
Wèrè wo nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa post poku post, ká dẹ̀ máa fọpọlọ comment. Mo fọlọ́ ń bẹ̀ yín. Fúndìí èyí, mo máa fi 1 million ṣe give away.
Muso, Muso, Muso. Let's go there. Muso, Muso, Muso. Níṣó níbẹ̀. Muso, Muso, Muso. We die here. Muso, Muso.
Thank you so much for watching. Please subscribe to this channel by clicking the subscribe button below, like and comment in order not to miss any updates. Thank you.